Of Lagos.
Nami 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 no, nami alájí kọjá àyà, nami alájí
Oya, oya,
Nami nínú, nami nínú,
Wọ́n ti kú o.
Òjẹ́dẹ̀lẹ̀ nami nínú, nami nínú, nami nínú, màmá lọ́bí yẹ, màmá nami lára. Nami nínú, nami nínú, nami nínú, nami gbọdọ̀.
Thank you. The lucky.
Ìbákan Ìjàyè, Ìbákan Ìjàyè, Ìbákan Ìjàyè.
Àkọ́bí Àbúrà. Wow.
Ọmọ Àmsáfì. Ọmọ Àmsáfì.
Wow.
Ẹyọ kan tó kù ìgò yẹ ká wí ká kémi máa gbé lọ.
Ẹ̀yẹ̀ kan tó kù yìí.
Kémi máa gbé lọ lé.
Wọ́n ní kí Yèyé Ọdúngbàkú àtàwọn chairperson wọ́n ní kọ́ máa bọ̀, wọ́n máa tí ì sọ.
Ẹ̀wọ̀n yẹn president, Federal Republic of Nigeria. Àkànbí olóòjò jẹ́. Tinubu tí yóò bá kàṣe, aláwájú òun tẹ̀lé sílé. Ìmọ̀ràn sí ní gbogbo gbà. Ayé nígbà tẹ̀lé gbọ̀gbọ̀gbọ̀ ló ń wí. Òun àti ṣe ní màkàṣí. Àwọn representative wa, àwọn assembly wa, ẹ̀yìn ọ̀wọ́, ẹ̀yìn ọmọ mi, Olúwadámilọ́lá, Àbíkẹ́ sí ìlànà Ìṣọ̀lọ̀, ẹ̀yìn honourable wa, gbogbo àwọn honourable Lagos Island, East, Central, West, ẹ̀yìn ọ̀wọ́, ẹ̀yìn constituency 1, Sùúrùlérè, ẹ̀yìn constituency 2, Sùúrùlérè, Báràkà, pẹ̀lú Dámilọ́lá, Àbíkẹ́ bá sí ìlànà ẹ fi gbogbo wọn wọlé. Ẹ dì í dì í dì í dì í dì í dì í. Ẹ̀yin Lagos Central, ẹ̀yin Lagos West, ẹ̀yin Lagos East. Ẹ wá dìbò, ẹ tó ti West, Senatorial District, ẹ kò lè di ọlọ́wọ́, àìjẹ́ ẹ̀rẹ́, ẹ̀yẹ mi lórí. Ẹ ṣe àdúgbò ìgbàdúrà gbogbo àbò tì í. Àtàdúrà yìí fún wa. Ibi àtù, ibi àtù, ibi àtù, ibi àtù. Àyìnká mojú wáyé, mo tọ́jú, mo tọ́jú wáyé. Àyìnká mojú wáyé, Àyìnká mojú wáyé. Àyìnká lẹ́lẹ́kejì, Olúwa ti lẹ́lẹ́kejì. Àyàdé àyàdé. Ẹ̀yin náà ẹ bọ́ sí gbogbo Scotland lákàtí bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa. Ìgboro ní ẹ̀wọ̀ ní West Senatorial.
Òní tiẹ̀. Ojú òní tiẹ̀. Olúwa tí o. West, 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 west. West, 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 west. Àyìnkẹ́ Adé o. Àyìnkẹ́ Adé o. Distinguished Senator mi. Òun náà represent wa. West Senatorial District. Ó lọ tọ́jú wẹ̀yìn. Ó tọ́jú ilé o. Ìwọ náà wèrò.